Akbar.
Wọ́n ní mo fẹ́ràn rẹ̀.
Bàbá wa Aláàfin láwọn fẹ́ràn wọn púpọ̀. Wọ́n láwọn fẹ́ràn wọn púpọ̀.
Ìjọ náà ni wọ́n á mọ̀ pé òdodo ọ̀rọ̀.
Níjọ́ náà ni bàbá oníwàásù àgbáyé mọ̀ pé òdodo ọ̀rọ̀.
Iná rẹ̀ ń tàn bọ̀ dáadáa.
Iná rẹ̀ ń tàn bọ̀ káàkiri.
Iná rẹ̀ ń tàn bọ̀ dáadáa.
Iná rẹ̀ ń tàn kiri.
Abẹ́ Ọlọ́run.
Abẹ̀wọ̀ Ọlọ́run.
Ìlú yìí ò ní dàrú.
Ìlú yóò ní dàrú.
Ní dẹ́rù bàbá.
Kò sì ní dẹ́rù bàbá wa kábíyèsí. Ọlá Ànábì Muhammad.
Àwa abẹ́ Ọlọ́run.
Àwọn abẹ̀wọ̀ Ọlọ́run.
Kan so rẹ̀ pé.
Afọkànṣe rẹ̀ bẹ̀ ọ́.
Àwọn àfáà ńlá ńlá ní
Ìlú àwọn àfa ńlá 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 nílùú Ìwó yìí.
ìlú àwọn àfáà ńlá ńlá ní
Ìlú àwọn àfa ńlá onímọ̀ ńlá nílùú Ìwó yìí.
àwọn orírun àfáà.
Àwọn orírun àwọn àfa nílùú Ìwó yìí. Ìlú Ìwó yìí ni.
Abẹ́ Ọlọ́run.
Abẹ̀wọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ látòrí bàbá wa.
Ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa.
Olùkọ́ àgbà.
Olùkọ́ àgbà.
Rahimahullahu ta'ala.
Tó jẹ́ pé àwọn ẹni wọ́n bí
Tó já sí pé àwọn ni wọ́n bí bàbá wa Wàzírù.
Abẹ̀wọ̀ Ọlọ́run.
Abẹ̀wọ̀ Ọlọ́run.
Àwa kẹ́ wọn.
Ọlọ́run ṣàbá wa kẹ́ wọn.
Àwa gẹ̀ wọn.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Ṣékùn sinmi fún wa.
Gbogbo tí wọ́n dálẹ̀ yìí.
Gbogbo tí wọ́n dálẹ̀ yìí.
Abẹ́ Ọlọ́run.
Abẹ̀wọ̀ Ọlọ́run.
Wọ́n jẹ́ ọjọ́ pé wọn ò sí láyé mọ́ dàrú o.
Wọ́n yóò jẹ́ kó wò sí láyé lọ́wọ́ wá dàrú.
Má ṣe bẹ́ẹ̀ o.
Ọlọ́run má ṣe bẹ́ẹ̀.
Ṣàánú wa.
Ọlọ́run ṣàánú wa.
Kúlẹ̀ kó wà bá.
Kul huwa Allahu ahad. Atahiyatu lẹ́yìn rẹ̀. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Attahiyatu lillah. Azzakiyatu lillah. At-tayyibatu salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiy wa rahmatullah wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Abẹ̀wò Ọlọ́run. Ibi ayé ń lọ, òun là ń wò yìí o.
Náà là ń wò.
Ká máa wo bí tí ń lọ.
Ká máa wá wo tiwa ń bẹ̀.
Ká máa wá wo ìlànà tiwa ń bẹ̀.
Ká máa wo tiwa ń bẹ̀.
Ká máa wo tiwa ń bẹ̀.
Kí ni àgbo làwa fẹ́ rí mú lọ mẹ́?
Èwo làwa fẹ́ rí mú lọ ń bẹ̀?
Gbogbo làwa fẹ́ rí mú lọ.
Èwo làwa fẹ́ rí mú lọ nínú ayé ń bẹ̀?
Àwọn tó ṣáájú ti ṣáájú.
Àwọn tó ṣáájú wọ́n mọ̀ ti ṣáájú.
Wọn ò kó nǹkan tán lẹ̀.
Wo kó nǹkan tán lẹ̀ o.
Ó kù lẹ̀.
Ó kù ńlẹ̀ o.
Oríire kù lẹ̀ o.
Oríire sì kù ńlẹ̀ o.
Ìfàyàbalẹ̀ kù lẹ̀ o.
Ìfàyàbalẹ̀ kù ńlẹ̀.
Ìbẹ̀rù ọba tó ṣẹ̀dá wa kù lẹ̀ o.
Ìbẹ̀rù Ọlọ́run ó sì kù ńlẹ̀.
Ìyẹn ni ẹjẹ́ á mú o.
Ìyẹn ni ẹ jẹ́ ká mú. Ìyẹn ni ẹ jẹ́ á múnú ayé.
Nígbà tá a bá dọ́dọ̀ ọba àlú
Ìgbà bá dọ́dọ̀ odidi ọba ìlú tó sálámà sí wa.
tó sálámà sí wa. Tá a bá pa fẹ́ kírun.
Táwa la fẹ́ kírun.
Ọba àlú sáré lọ sàlùwàlá.
Tọ́ba ìlú tó ń gbàgbé àlùwàlá.
Ìyá yé lọ ní.
Ìgbà ayé ń lọ́nu ìbẹ̀nẹ̀ ẹja gbà o. Ìbẹ̀nẹ̀ ẹja tẹ̀lé. Ìbẹ̀nẹ̀ ẹja gbà.
Ní a bá wo àyà tí Ọlọ́run sọ pé sọ fún àná
أعوذ بالله من الشيطان الرجيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على
كل شيء قدير.
Ọlọ́run ti gbé yín síbẹ̀. Bàbá rọ́bà àlú tí ń yọjú bá fíẹ́sì àwọn aláfíẹ́sì, àwọn alóṣèlú,
Àwọn aláìsí àwọn tí wọ́n wáyé tẹlifíṣàn.
àwọn tó wáyé tẹlifíṣàn, ayé tẹlifíṣàn wọ́n wá o.
Ẹgbẹ́ owó òwò fírí ni.
Ẹ wo fírí kó sì púpọ̀ mbẹ̀ náà ni.
Ṣé dá padà? Kò sí dá padà.
Kò ṣeé dá padà.
Ọkà ọ̀sán.
Ó kà wo fírí ni ó sì lọ náà nù.
Tí wo bó ṣe ń tàn bọ́ bí ṣe ń tàn bọ́ bí ṣe yóò sì lọ.
Bó ti ń dùn mọ́ òun gbà tí bá ń dùn ọmọ gángan yóò sì lọ.
Yóò sì lọ.
Yóò sì lọ, kò sì ní padà mọ́.
Wọ́n ẹ̀ fẹ́ lọ tó bá tọdún mẹ́jọ.
Àwọn olúwo ni wọ́n fẹ́ lọ. Tó lásìkò tí ń bá ń dùn ní bá fẹ́ tán.
Ibi wá ń dùn.
Bí tí wá ń dùn.
Àfẹ́ ní ọba fi náà ti èdè nǹkan rẹ̀.
Àfẹ́ ní bá fi náà rẹ̀ jó nǹkan rẹ̀.
Tó lè rí tọlọ́run ṣe.
Ló lè rí tọ́lọ́run ṣe ń bẹ̀.
Ó nìkan ìgbàgbé òní bá.
Ó nìkan nígbàgbé òní bá. Ó nìkan só nígbàgbé òní bá.
Ìjọba mélòó láti rí lẹ́nu?
Ìjọba mélòó láti lò lẹ́nu gba wọn bẹ̀rẹ̀ yìí?
Ìjọba mélòó?
Ìjọba mélòó? Lẹ́nu gba wọn nígbà tí àgbáyé dáyé.
Ìjọba mélòó?
Ìjọba tó ti wá ti pọ̀.
Alùjọba Awólọ́wọ̀, alùpùpù Sàdáúnà, alùpùpù Bàlẹ́wà,
Láà, Allah, Allah.
kí ni ẹ́?
Gbogbo ẹ̀ náà ojú kan náà ní parí sí.
Adélé wọn kọjọ lé wọn mọ́. Adá àyè wọn kọjá àyè wọn mọ́.
Adáyé wọn kò jọ tí wọ́n máa.
Ẹ dákun, kí ni kí la fẹ́ fi gbogbo lẹ́yìn ká bẹ̀rù Ọlọ́run, ká sì ṣe tiẹ̀.
Lọ yìí kí láwùí ṣe. Lẹ́yìn ká bẹ̀rù Ọlọ́run. Ká sì ṣe tọ́lọ́run. Lọ́dọ̀ Ọlọ́run. Bàbá Olúwo àbáyé lọ́dọ̀ Ọlọ́run. Ọba tó mọ Ọlọ́run, bàbá Olúwa sí àgbáyé ní òkò.
Kábíyèsí Elédùmarè.
Kò tó nǹkan láyé, kò tó nǹkan pàápàá jùlọ ilẹ̀ Yorùbá.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá nílé ìlú.
Ilẹ̀ Yorùbá wá ń bí Ọlọ́run ẹgbẹ́ kan òòṣà ẹgbẹ́ kan ni o.
Wọ́n sọ pé wọ́n á ní nígbà tó kí kábíyèsí ká sóògùn ní kí. Yàrá tó fẹ́ kí.
Bí o bá kí kábíyèsí ó tún kí nǹkan mi.
Tí tá a bá ta láàyè.
Bí o bá ti kọ́ lọ́run bá ó tún kí nǹkan mi.
Tí tá a bá bá níta sí láàyè.
Ṣé tá a bá da tí ò lè sọ̀rọ̀ tó ń dá wọn kí.
Àbáyé dúpẹ́ o.
Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Sọ́nà o.
Ó tọ́ yín sọ́nà.
Ẹ ti wà lójú ọ̀nà o.
Ẹ ti wà lójú ọ̀nà.
Kádàrá ti gbé yàn kó bẹ́ẹ̀.
Kádàrá ti gbé yẹn kó mbẹ̀.
Báyìí láyé.
Ọlọ́run mọ́ báyìí. Ọlọ́run mọ́ báyìí láéláé. Bàbá wa bá kúńbàdà. Àwọn ọmọ wọn láṣìírí.
Wọ́n ń sáré.
Gbàtí wọ́n sáré.
Nǹkan kan wá ṣẹlẹ̀.
Nǹkan ṣẹlẹ̀ ń gbà náà.
Bàbá wa ní máa
Bàbá ní máa dùn láàárọ̀ bí.
wọ́n ní àwọn ti dúdú rẹ̀ àti gbìyànjú.
Bàbá làwọn ti débẹ̀, àwọn sì ti gbìyànjú. Àwọn àbá ńláńlá mi náà ti sọ pé àwọn ti débẹ̀ táwọn gbìyànjú.
Ẹnìkan wá lọ ọbẹ̀.
Ẹnìkan wá lọ ọbẹ̀.
Òǹtọ̀ náà wà láyé lónìí.
Òun tá ń ṣe ń bẹ láyé.
Olówó ni o.
Olówó ni.
Wá lọ kí bàbá
Òun wá lọ kí bàbá náà.
Bàbá, ọ̀rọ̀ yìí ó súyàn.
Ó ní bàbá o, ọ̀rọ̀ yìí ń súnyàn.
Bàbá tí ń sàárẹ̀ wá ní jẹ́.
Bàbá tí ń sáré ní pé ti jẹ́ kí ló dé tó lọ́rọ̀ ní súnyàn.
Ó ní ilé mi ilé yín, mo sì ilé yín.
Ilé yín kọ́ mú wa, ìwọ sì kọ́ ló fà á rẹ̀ sẹ́ni.
Nígbà ẹ̀kẹ́ bọ́ bá jẹ́rú àwọn bá ní irú àárẹ̀ yìí bá ń ṣe.
Tó wá jẹ́rù wa ni eléyìí bá kanú ayé.
Ìgbọ́dọ̀ yín là á wà.
Eléyìí lẹ́ wọ́n gbà wá lásàá wá bá.
Ẹ̀yin náà wá ní irú àárẹ̀ yìí wá ṣe ní ìsìn ẹ̀ wá.
Àwa tí gbọ́ pé ìgangan ni irú eléyìí wá gbé dalẹ̀ o.
Bàbá náà ní ọjọ́ náà,
Bàbá náà ní ọjọ́ náà,
ọjọ́ kejì ilẹ̀ mọ́,
ọjọ́ kejì lẹ́mọ̀ ni bàbá kó ń bàdàn.
ní bàbá kúrò bàdàn. Bàbá wa lọ wà níbì kan
Bàbá wa lọ wà ń bì kan láwọn nìkan.
nínú igbó.
Nínú gbó
Wa lọ wà níbì.
Bàbá lọ dúró síbẹ̀.
Nígbà òkú bí ọ̀sẹ̀ kan tí ó tún wá kú.
Nígbà kọ̀ọ̀sẹ̀ kan tí wọ́n kú.
Wọ́n ẹsẹ̀ wá pé àwọn ẹ̀wà o.
Wọ́n ṣẹ̀ wá pé àwọn èèyàn jọ.
Wọ́n á gbé òun lọ sínú ilé.
Wọ́n wá mú wọn lọ nílé.
Ẹgbẹ́ òun lọ lẹ́kùn kan lọ kú sínú ilé.
Ẹgbẹ́ òun lọ ilé káwọn lọ kú sínú ilé àwọn.
Òun ti rí àwọn màláíkà tí wọ́n lọ.
Wọ́n ti ń ráwọn àpẹẹrẹ tí ń sọ pé àsìkò tí ń tò.
Wọ́n gbé bàbá yẹn dé inú ilé.
Wọ́n gbé bàbá dénú ilé.
Kódà ó pinnu fún wa pé kì í ṣe kó oúnjẹ ò ṣe é jẹ o. Kì í ṣe kó oúnjẹ ò ṣe é mu.
Kéde kó mi ò ṣe mu.
Ṣùgbọ́n ń bọ̀ jẹ́ pọ̀sẹ̀ kan ló tó ń lò láyé. Òun ti wá fi odidi ọ̀sẹ̀ kan yẹn fún Ọlọ́run pé ẹnu òun ò ní kan oúnjẹ mọ́tò fi bọ̀ sáà.
Nígbà yẹn kọ́sẹ̀ kan lókun táwọn ó lò láyè, àwọn pinnu síwájú Ọlọ́run táwọn ò ní fẹnu kàn kankan má táwọn fi lọ bọ́ lọ́wọ́ àwọn.
Ní tí bàbá yẹn wá fẹ́ fàyọ fún wa.
Ìlú àwọn fẹ́ pààyàn fún wa.
Gbólóhùn tẹ́nìkan sọ pé bíbẹ́ yẹn là wà bá bí òun báyìí bá ṣẹlẹ̀.
Gbólóhùn tẹ́nìkan wí pé ibẹ̀ yìí là á sá wá bájọ́ tí àdánwò bá kàn wá nú ayé.
Ó sì á kẹ̀yìn bẹ́ẹ̀ wá rí.
Ó ṣe wá jẹ́ ìlú wá kàn tẹ̀ wá rí jára sí.
Bàbá yẹn ní kò yẹ kí òun ó tún sọ lẹ́nu jáde má. Ó yẹ kó já sí pé kọ́lọ́hún ó gbẹ̀mí ìhun ní ìbílẹ̀ ilé tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó sọ̀rọ̀.
Bàbá ní òye káwọn tún wí mọ́ òye kọ́nà ó gbẹ̀mí àwọn ní ilé tó ń tọ̀ sọ ni.
Ṣùgbọ́n lọ́rọ̀
Àwọn láwọn ọ̀rọ̀ táwọn bọ́lọ̀ ń sọ.
lọ sọ ní.
Òun làwọn lọ wí fọ́lọ̀ nínú ogun táwọn lọ.
Wọ́n á fi ọ̀rọ̀ sọ fún bàbá wa ń jọ́ náà pé ẹ wá o.
Wọ́n wá sọ fún àwọn bàbá ń jọ́nà pé wá.
Ìpinnu tó ní ìkẹyìn náà máa ní.
Ìpinnu táwọn ní yìí, òun náà ní kẹ́yìn náà máa ní.
Pé àwọn oníṣàkóso ti dọ́dọ̀.
Àwọn Ṣàngó ti dọ́dọ̀ àwọn bá ràn lọ́wọ́.
Oníbíà ti dọ́dọ̀.
Àwọn ìmìnà ti dé.
Wọ́n ò pé tí àwọn eléyìí òun àṣọ pé àwọn àná.
Táwọn eléyìí làwọn wà wá ràn lọ́wọ́ lọ́dọ̀ wọn.
Eléyìí ni ọ̀là mi.
Táwọn eléyìí làmí ni. Làbí máa ṣàdúrà.
Wa àtọ̀nà.
Bàtà wa àtọ́lọ́hún ọlọ́mọdé owó dà ọ̀rọ̀. Orúkọ ọlọ́run ọba tó bá wù ní máa ṣe.
Ìfẹ́ inú ẹ̀ ní máa ṣe.
Ìfẹ́ inú tí ẹnìkan ní máa ṣe.
Fẹ́ràn fẹ́nu púpọ̀.
Fẹ́ràn fẹ́nu onìkan ló sì lágbára fún ẹsẹ̀ rẹ̀.
Ta ni ẹni tó bí lé?
Ta ni ó bí mí?
Fẹ́ bí mí láyé sáájú àmọ́ ẹ̀yọ̀ ẹ lè bí mí, èmi lèmi ò bí.
Ta ló fẹ́ bí mí? Ẹ lè bí mí, èmi lèmi ó bí yín.
Gbogbo ẹni tí a ní lè bí.
Gbogbo ẹni àbá ti lè bí. Á bẹ̀rù rẹ̀ ni o. Á bẹ̀rù rẹ̀ ni.
Á bẹ̀rù ẹ̀.
Á bẹ̀rù rẹ̀ ni.
Eléyìí ni àfi bára wa dúpẹ́.
Eléyìí la fi bára wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀nà táwa yìí.
Ọ̀nà táwa yìí, Ọlọ́run má yẹsẹ̀ wa kó mẹ́. Ọlọ́run má yẹsẹ̀ wa kó mẹ́. Má yẹsẹ̀ wa kó mẹ́. Bàbá Olúwo, ẹ ti wà lójú ọ̀nà. Ẹ ní sinamá láéláé. Yìí ti débẹ̀ dá.
Ní àwọn àgbà ọ̀la
Tí gbogbo àwọn tẹ́ ní wò sí tí wọ́n fi máa sọ pé olóde yìí ò já gbọ́ ọ̀la. Ọ̀ tí wọ́n fi máa sọ pé táwọn ń bẹ.
Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ yóò dùn jẹ́ kó kalẹ̀. Máfẹ́kùn yọrí ìdùnnú ẹ̀yìn. Máfẹ́kùn yọrí ìdùnnú. Bàbá Olúwa nínú mẹ́ta ló wà nílé ayé. Irú woro, irú pẹ̀tẹ̀, irú kí ilé yọ ọba Olúwa mi. Ọlọ́run dákun máa fi sọ̀rọ̀ yìí. Ọlọ́run dákun máa fi sọ̀rọ̀
Àlẹ́ ni tó bá ní
Ọkọ̀ tí Ọlọ́run láti àwọn ẹni ọba tó ní mí.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ Ọlọ́run ó lè tójú lé fi sá lẹ́rú lọ.
Bàbá Olúwo.
Ọwọ́ Ọlọ́run máa tẹ̀kùrú gbà sá lọ́wọ́ ẹrú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀fẹ̀ mọ́ Olúwa láti àwọn ẹni ọba tó ní mí.
Bẹ́ẹ̀ni.
Ó ti tọ́jú lé fi sá lé lọ́wọ́.
Mọ́tàkùrú bá sá lọ́wọ́ yìí. Mọ́tàkùrú bá sá lọ́wọ́ yìí.
Àbẹ̀wò náà.
Bẹ́ẹ̀ gbogbo ní
Ẹlẹ́rìí
Wọ́n ní yọ̀ ní mọ́ bẹ́ẹ̀ dùn mo ní ọ̀pọ̀.
Mo ní ọ̀pọ̀.
Wọ́n ní màgí ní mọ́ bẹ́ẹ̀ dùn kò ṣe màgí. Ẹ̀wọ́ lọ́hùn tó ń lò fi dídùn sórí ahọ́n. Bàbá mi tó fi dídùn sórí ahọ́n. Ọlọ́run ayọ́dún dùn lọ́rọ̀ yìí.
Alẹ́ ni tó bá ní ọkàn pé kẹ́ Oṣù tó ta sára bá tù ní kó dáwọ́.
Bàbá Olúwo.
Ẹ̀fọn tó bá náà mú.